Ẹ̀yin olólùfẹ́ wa, mo kí wa ní gbogbo ibi kí ìta bá wà. Ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ lóde yìí o, ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú. Bàbá wa, ẹ wo, mo kọ́kọ́ dúpẹ́, mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ bá wa pín ètò yìí káàkiri. Wọ́n ti fi olóyè sílẹ̀, olóyè ti gain freedom, freedom at last. Ṣe mọ̀ pé lánàá àbíjọ́ òwe ni nínú ọ̀sẹ̀ tí a lò tán yìí ni kábíyèsí wa Olúbàdàn, kábíyèsí wa Olúbàdàn, bàbá wa Ládọjà Àrèsà wọn, àwọn ni wọ́n lọ rí bàbá wa Tinubu. Wọ́n lọ rí Tinubu ní Àbújá. Tinubu gbà wọ́n lálejò l'Àbújá. Ah, wàláì, àjẹkú lànà ọmọ kú lè ní, ó ké lànà ọmọ kú lè ní. Ta ni ò mọ̀ pàjẹ́ ló pọ̀ ọmọ jẹ? Òun ni ohun tẹ́ ẹ rí yìí o. Eléyìí fi hàn dájúdájú wípé ìgbésẹ̀ tí bàbá wa Ládọjà gbé, result ẹ̀ òun náà lélẹ́yìí tá a rí yìí. Result ẹ̀ òun la rí yìí. Adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ lọ́wọ́ yín o. Ìjọ́ wo ni mo ṣe sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí? Ṣé inú ọ̀sẹ̀ tó kọjá náà mo ṣe sọ̀rọ̀ náà lórí ọ̀rọ̀ yìí? Ṣé mo kọ́ ọ̀rọ̀ wọ̀nyí kì í kúrò lẹ́nu wa? Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, a fi àkókò yìí a fi kí gbogbo ẹ̀yin, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ táwa lẹ́yìn bàbá Akíntóyè. Ẹ̀kọ́ tí ń fojú mú mi hàn. Ah, Ọlọ́run Elédùmarè, ó dúpẹ́ o. Ó ṣé Ọlọ́run tí ò bójú mi jẹ́, ó ṣé Ọlọ́run tó bójú mi jẹ́, ó ṣé Ọlọ́run tó jẹ́ kí tò sẹ́yìn àwọn òpònú, àwọn tó ń bú bàbá Akíntóyè, àwọn tó ń bú olóyè Ìgbòho. Ẹ wá wo bí gbogbo ẹ ṣe rí ń sìn. Ah, Ọlọ́run ọba àrà tí ń dára, tí ń fi ní dára tó wù ú, ọba àrà tí ń fi ní dára tó wù ú. Ah, ẹ wo tó ṣẹlẹ̀. Onítìrí ń pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n ti da gbogbo ẹ̀rú fúnra. Àṣírí ti tú, àṣírí ti tú. Ẹ wo mọ́ ṣe pa ọmọ bọ̀tá, gbogbo àṣírí ẹ̀ ló wà ń ta. The other one náà, ikú tó pa ọmọ bọ̀tá náà ló fẹ́ pa òun náà, tí màá ṣe Ọlọ́run ló yọ. Gbogbo ẹ̀ ló sì ń bọ̀ lọ́nà o. Ẹ wá gbogbo ẹ̀ bó ṣe dàrú. The same week náà dẹ̀ fọlóyè sílẹ̀ ní bàbá wa Ládọjà, Olúbàdàn fún Ìbàdàn, the ex-governor, the ex-senator, the Olúbàdàn king, one of the first class wa, ó lọ rí Tinubu làbújá. Ẹ wo result ẹ̀ tá a rí lẹ́ni, wọ́n ti fi olóyè sílẹ̀. Olóyè ń bẹ, ó ń bọ̀ nínú àgbàlá rẹ̀. Ẹ mọ̀ pé àgbàlá olóyè, ẹ wo tíjó tìlú ìgboro, ìlú ìgboro àmì tìtì. Wọ́n fẹ́ lọ pàdé olóyè ní airport. Ah, àwọn èèyàn á tí wàá máa wò pé irú èèyàn wo, irú ẹ̀dá wo ni arákùnrin yìí tèrò pọ̀ lẹ́yìn ẹ̀ tó yìí. Ọlọ́run ló fún wa, ọmọ ológo ni, ọmọ ológo unlimited, unlimited g àbí kí ni mo kí lè fẹ́ pè é? Ọlọ́run, inú mi máa dùn tẹ́ bá gẹṣin nínú mi, ẹ̀ lè kọ sẹ́yìn ènìyàn. Tẹ́ bá gẹṣin nínú mi, ẹ̀ ní kọsẹ̀. Bínú mi ṣe dùn, mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Ẹ bá mi yọ̀, ẹ̀yin ènìyàn, ẹ bá wa yọ̀. Wọ́n ti fi ọ̀gá wa sílẹ̀. Mo fẹ́ pe olóyè lánàá, èní ni mo rántí àti wà lórí program. Ìròyìn ti tẹ̀ mí lọ́wọ́ nígbà tí mo rántí. Ìròyìn ti tẹ̀ mí lọ́wọ́ kí tó rántí pé mo dẹ̀ fẹ́ pe olóyè lánàá lórí issue kan. Mo wá, mo ti bá pe olóyè ń sìn, nǹkan tí mo fẹ́ bá wọn sọ kò tiẹ̀ ní ìdí. Ẹ jẹ́ ká sì fìyẹn lẹ̀ nà, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ohun tó wà ń lẹ̀ nísìnyí ni wípé, ah, Ọlọ́run ò ṣeun o, Ọlọ́run ò ṣeun o. Ẹ̀yin Fúlàní ilẹ̀ Yorùbá, ẹ wọ̀ọ̀rú. Mo fẹ́ fi lè ràn yín létí ni. Olóyè ṣe live kan, olóyè ṣe live kan ní around inú ọ̀sẹ̀ yìí náà ni olóyè ṣe live yẹn tó ń sọ ń bẹ̀ pé ẹ̀yin ìjọba, lòún bẹ̀bẹ̀ ní pé kẹ́ jọ, ó ní kẹ́ jọ, pé kẹ́ fi ń sílẹ̀, kẹ́ jẹ́ kó ń rìn, ẹ jẹ́ fi ń sílẹ̀. Ẹ olóyè bẹ̀ yín, bàbá Tinubu tọ̀ bó tẹ̀ ṣe jẹ́ wípé ó pẹ́ o, ó pẹ́ jù bàbá Tinubu ẹ bó tẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kí là á ṣe? Kì í ṣáà ń ṣe bàbá Tinubu ló mú Tinubu, ló mú olóyè. Màlàmí ló dá ẹjọ́ yẹn, má gbàgbé o. Màlàmí, bàbá Tinubu ṣe ẹ̀ náà, ẹ̀ ṣáà ń rí Màlàmí tó dá ẹjọ́ olóyè Ìgbòho, tó declare olóyè Ìgbòho wanted. Màlàmí tó jẹ́ pé òun ni olórí àwọn aṣòfin nígbà ìjọba Buhari. Màlàmí tó jẹ́ pé ohun tó bá ti sọ ní àṣẹ, òun ní abẹ́ gé abẹ́ ni, ohun tó bá ti sọ abẹ́ àgé dànù ni.
Abẹ́ abẹ́ lórí dànù. Màlàmí kan náà òun ni wọ́n mú o, wọ́n fẹ̀sùn kàn nígbà tí ilé ẹjọ́ tí wọ́n ní kó fi Màlàmí sílẹ̀, àwọn DSS àbí EFCC wọ́n tún gbé, wọ́n gbé, wọ́n gbé, wọ́n ti tún gbé. Ah, wọ́n ní arákùnrin Màlàmí, ah, tí wọ́n bá mẹ̀dí ẹ̀ wò, ìgbẹ́ àrùn bẹ́ẹ̀, tí wọ́n bá ṣí ẹ lábíyá wò, abíyá ẹ̀ á máa já fíkán. Wọ́n bá gbé lọ lé ẹ̀, ọ̀nà lọ túlé ẹ̀. Ẹ̀yìn ènìyàn, abẹ́ cupboard ẹ̀ kún fún ìbọn. Màlàmí àṣẹ òun ló ń ṣe agbódegbà fún àwọn Boko Haram. Àṣírí bá tú. Ó wà lára àwọn nǹkan tí bàbá Tinubu gbà pọ̀, tó ń gbà pọ̀, tó ń gba ọ̀rọ̀ sí bàbá wa Ládọjà nígbà tó ojú kojú àjọjọ ṣe. Ó lè ti torí pé ó ti di bàbá Ládọjà dé, ó dé Àbújá, ó ní kárí láyé president. Ó lè ti torí pé ó ti di president wá gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ọba ní èmi yìí, president ní ìwọ. Ó jura lọ. Ṣe mọ̀ pé wọ́n jọjọ ṣe president, wọ́n jọjọ ṣe governor ni, wọ́n jọjọ ṣe senator ni, wọ́n èyí di ọba lè di àwa láwọn méjèèjì. Ọmọ ológo unlimited kìíní ni wọ́n, unlimited g òun làwọn méjèèjì. Bàbá Ládọjà wà wá, Tinubu, orí ẹ bàjẹ́, orí ẹ ọ wà á kúrò ńbẹ̀ láìpẹ́. Òun ọba lòun, òun á pẹ́ lórí àpèrè yìí. Wo ìpadà ń bọ̀ wá dọ̀bálẹ̀ fún mi. Ká kí ló ń bá ká? Gbàgbé ọ̀rọ̀ Sunday Igboho, fi ọmọ mi sílẹ̀ kó máa bọ̀ nílé. Ṣé o mọ̀ pé ọmọ mi ní Sunday Igboho ni? Àbó ti gbàgbé ni? O mọ̀ pé ọmọ mi ní Sunday Igboho, ọmọ tó jẹ́ pé òun ló ń tẹ̀lé mi kiri, òun ló ń guide mi kiri nígbà kíní tó jẹ́ kí wà láyé títí dèní. Ẹ wá lọ lé sáẹ́sáà ẹ ní kíní kan. Àwọn fẹ́ tó bá dọ̀la kó pariwo síta pé result lẹ rí o. Àwọn méjèèjì, ẹ wò, Tinubu àti bàbá Ládọjà, kábíyèsí, mo ṣí fìlà fún yín, ẹ ṣeun o, ẹ ṣeun o. Bákan náà, mo kí bàbá wa Onírìṣà. Onírìṣà, àwọn náà sọ apá tiwọn. Bàbá wa Onírìṣà, àwọn náà ṣe, wọ́n ṣe bẹbẹ nínú ọ̀rọ̀ yìí. Bákan náà ni bàbá wa Olúgbọ́n. Àwọn náà gbìyànjú o, àwọn náà gbìyànjú. A kí gbogbo yín, a dẹ̀ kí bàbá wa Aláàfin náà. A fi èké àfi kí gbogbo yín, ẹ̀yin ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá wa Déjọ̀fà Àkúrẹ́. Ẹ rí bí olóyè ṣe lọ káàkiri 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 lórí ọ̀rọ̀ yìí náà ni. Ṣùgbọ́n ibi tá a ní kí obì hù sí, obì tí pàpà lálẹ́ hù síbẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun o. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ewo wa tú o, ewo wa ti tú o, ewo wa ti tú o. Adúpẹ́ o, adúpẹ́ o. Olóyè gé ní freedom at last. Èwo la ò ní yọ̀ sí? Èwo la ò ní yọ̀ sí? Bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. Èwo la ò ní yọ̀ sí? Èwo la ò ní yọ̀ sí? Bá a ti fẹ́ ó rí òun náà lórí yìí. Adúpẹ́ pé ẹnikẹ́ pé olóyè ò bá gbogbo ìṣẹ̀lẹ̀ yìí lọ. Ah, olóyè Ìgbòho, Ọlọ́run wà lẹ́yìn yín o. Ọlọ́run tó dẹ̀ ń bẹ lẹ́yìn kò ní padà lẹ́yìn yín. Gbogbo àkólọ yẹn, Ọlọ́run á dá padà, tó ló ti sọ pé gbogbo àkólọ sí òní, Ọlọ́run á dá padà. Òun náà ni ó ti dé yìí o. Account olóyè Ìgbòho tán gbẹ́sẹ̀ lé, ẹgbẹ́sẹ̀ yín kúrò ń bẹ́ẹ̀. Freedom ti dé. Kó máa bìsà ló kù, kó máa bìsà. Tí n bá fẹ́ lọ sí Nàìjíríà sí, ọkọ̀ mi balẹ̀. Olóyè, mò ń bọ̀ o. Ẹran ọmọ kan wá pàdé mi ní airport o. Ìbàdàn ni màá lọ land sí. Ah, ẹ mọ̀ pé a ti ní international airport míì náà ní Ìbàdàn ń sìn. Táwa ilé bá ń lọ ń sàwọn ọmọ South West, ká lọ land sí Ìbàdàn ní gbà, no more Lagos State. Ìlú wa náà, tó bá lè jẹ́ pé Èkó ni mo kọ́kọ́ fẹ́ dé sí, mo lè land sí Èkó, ibi tó bá wù mí ni. Bó dẹ̀ jẹ́ bó bá yẹ pé ìlú mi mo ń lọ direct l'Ondo State, ọmọ Àkókò, àwa lọ sọ ọmọ Àkókò rìgbò rìgbò, ọmọ olókè méjì takọtabo ni wà. Màá lọ land sí Ìbàdàn, màá tibẹ̀ màá mú mọ́tò mo lọ sí ìlú mi nìyẹn, kò jìnnà. Gbalẹ́ṣà wọ́n ń ṣọ̀nà wa lọ́wọ́. Ẹ wo ẹ̀yin ènìyàn, ẹ̀yin Fúlàní, ọkọ yín ti dé o, ọkọ yín ti dé o, ọkọ yín ti dé o. Èkúté ilé ẹ̀ paramọ́ o. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ dúró ti olóyè Ìgbòho káàkiri àgbáyé, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá. Mo rí message ìyá kan lénìí, kò sí tán bá ti rí nǹkan wá send message, tẹ́ olóyè this, tẹ́ olóyè this. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá lórí ìkànnì Àkàlàmàgbò pé Ọlọ́run ò dojú tì wá o. Ògo ni fún orúkọ rẹ̀. Thank you.